Ẹ kó lóògùn o, àjà o, akọ̀rẹ́ àtẹ̀wá ẹ kó.
Olókun o! Olókun o! Ayíyá ogun màlẹ́gbẹ̀ o! Olókun àṣẹ̀rí ajé lábùjẹ́ kùlàdà láàrin bàbá aṣọ. Òkú dúdú eyín ẹ̀fúnfún akíjọ ọ̀rà Ifẹ̀. Àbá ìbánijẹ́ bánitọ́ tó pè lólókun àjẹsí ayé. Ajífẹ́rọ́ lábọ́, olókun ajífìrìkì, ànìkan pariwo, ànìkan bá olókun àjàó. Olókun o! Olókun o! Ayíyá ogun màlẹ́gbẹ̀ o! Ó mà ti lè dé olókun lọ́sà kó gbére wá kò wá ò ẹyẹ ire o.
Omi mọ́ra láyọ̀ mú o, ìyá mi lẹ́lẹ́dẹ̀ẹ́ gan, àdàmọ́yọyọ, ìyá mi lórí máa wẹ̀yìn, wọ́n yẹ lẹ́kọ̀ọ́ kò dé, obìnrin sẹ́kẹ́lẹ́kẹ́ ní kò dé, ìmọ̀dá wọlé kò sí o, mo fẹ́ yín ó sì lọ́dọ̀ mi, omi mọ́ra láyọ̀, omi mọ́ra láyọ̀ mú o, ìyá mi lẹ́lẹ́dẹ̀ẹ́ gan, àdàmọ́yọyọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ṣèbà tí wáyé ọjọ́, mo ṣèbà tí wọ̀ oòrùn, mo ṣèbà ìpàdé oríta mẹ́ta, mo ṣèbà. Olókùn tẹ̀lé adé o. Olókùn tẹ̀lé adé o. Òkú dúdú ní àkókò. Omi ò lápá omi méjì, omi ò lẹ́sẹ̀ omi méjì. Kábíyèsí olókun.
Ẹ jọ̀ọ́, ṣé àwọn bàbá bàbá rí ọṣẹ kí ní yóò dín lójú? Ṣé wọn dín lójú, kábíyèsí?
Photographers, videographers, journalists, kindly pave way for Kabiyesi and Olori to see what is going on on the stage, please. Please don't obstruct their view. Let everyone see what is going on on the stage. Damilare Agbashaga is performing, and we want to see his performance. Very wonderful performance, though.
Wọ́n ní kí báwọn fi máìkì káwọn lè gbọ́ nǹkan tọmọ ìlú.
Ẹni bí ẹni wọ́n á bá wa ṣe lé wa o. Àwọn èèyàn bí èèyàn wọ́n á bá wa ṣe ọ̀dẹ̀dẹ̀. Lágbára lọ́wọ́ Elédùmarè, ayé ẹnì kọ̀ọ̀kan wa kò ní ṣòfò. A kí yín káàbọ̀ lórúkọ Ọlọ́run Elédùmarè, ọba àjíkí, ọba àjíkẹ́, ọba tó fi gbogbo ọdún ṣojú gbogbo ìjì ara. Eléèpé ìṣíwájú Ọlọ́fin Àdìmúlà, Ọlọ́run kábíyèsí, ìwọ tí Ọlọ́run dá sí, tẹ́lẹ̀dùmarè ṣe dáadáa sí, juwọ́ sí Ọlọ́run níbi tó bá wà tẹ́lẹ̀dùmarè dára sí fún wa. Jẹ́ olókun, jẹ́ ní ẹ lọ́wọ́, má jẹ́ ní ẹ lọ́rùn. Ẹni tó bá ti ní i lọ́wọ́, ó ní bọ̀rọ̀kìnní. Ẹni tó bá ní i lọ́rùn, ó do onígbèsè. Mi ò ní jẹ́ onígbèsè láyé mi. Mo kí lórúkọ ẹ̀ta àjọ ṣiṣẹ́ pọ̀. Èdè èbó lòun á sọ, èdè ìbílẹ̀ lèmi á sọ. Ó ṣeé ṣe gbogbo àwọn nǹkan tó bá jọ bí ọ̀fọ̀ lédè ìbílẹ̀ kò lè fi èdè èbó sọ, kò lè fi èdè èbó sọ. Ṣẹ́gẹ̀ ni ò mẹ́ni ọba, òjò ni ò mẹ́ni ọ̀wọ̀. Ọ̀pọ̀ èèyàn tójò ìbá ṣe lọ́wọ́ lọ́pọ̀ ọgbà, gbogbo wọn lè jí ń dálé lórí. Òjò ìbá tí mẹ́ni ọ̀wọ̀, ìbá tí po oníṣàngó tàbí kó pọ̀ lọ́yà. Àwọn ni wọ́n dífá fún ibi yẹ̀ ọmọ àjà níwàrún. Ǹjẹ́ ọ̀kànràn yẹ́yẹ́yẹ́ ibi yẹ̀ lórí tèmi, ọ̀kànràn yẹ́yẹ́yẹ́ ibi yẹ̀. Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo èèyàn àwọn wárọ̀gùn àga, mo kí sáké, mo kí sókò, mo kí sísèpè sàkárùbà, mo kí sí ọ̀wọ̀ràn níbi ojúmọ́ retí mọ́. Mo wá kí káàbọ̀ síbi tá a wà yìí. Ẹni tí ló bá ń bí ẹni ọlọ́nà wájú tó bá lọ́nà ẹ̀yìn àlọ́ rámírámí ni o. Ní àìsàn ẹ̀jẹ̀ ríru irú bí tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan bàbá wa, àwọn òyìnbó dàrú mọ́ wa lọ́wọ́, kò jẹ́ ká nígbàgbọ́ náà ẹ̀. Orí ọ̀fẹ́ òlélẹ́yìn, ẹni tó bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru àbó fẹ́ máa ṣe bíi wípé ọwọ́ ẹ̀ òun kúrìrì, òun kúrìrì, wọ́n pè ní partial stroke. Ẹ gbìyànjú ẹ lọ wá nǹkan mẹ́ta yìí papọ̀ tẹ́ ẹ bá ní kẹ́ ẹ máa lò lálaalẹ́. Ẹ lò láàrin ọ̀sẹ̀ kan sí 2, ní tó bá wá jẹ́ ẹ padà kẹjẹ ká gbọ́. Ó ní ẹ lọ wá tòmátì tó bá pọ̀, tòmátì èyí tẹ́ ń pè tomatoes, ẹ wá tòmátì tó bá pọ̀, kì í ṣe tòmátì tó ti rẹ̀ o, kì í ṣe ẹ̀sán o, tòmátì tó bá pọ̀ ẹ wá, ẹ jẹ́ kó tó bí 50 to 60, ẹ yọ 50 to 60. Ẹ wá àlùbọ́sà 5 sí 6 pẹ̀lú ẹ, kẹ wá wá kùkùmbà 5 kẹ fi sí, kẹ wá blend ẹ papọ̀, kẹ máa mú lálaalẹ́ síbí méjì méjì lálaalẹ́ láàrin ọ̀sẹ̀ 2 sí 3. Tí kìnìyàn ò bá lọọlẹ̀, BP yín ò bá lọọlẹ̀, a jẹ́ wípé BP yín kì í ṣe ilé ayé inú tiwa, àfi tí ò bá sí wí mọ́, àfi tí ò bá sí kíni, tí ò bá sí wí mọ́. Ewé ń bẹ, oògùn sì wà lọ́wọ́ àwọn àgbàlagbà. Mo sọ ní nǹkan bí ọdún 3 sí 4 lẹ́yìn, ó lẹ́yìn tó bá ń wá tí nǹkan bá le tó dojú bóyá ní case yẹn le, wọ́n ti wò pé kò sẹ́ni tó máa ẹ lọ wá epo asín, epo asín. Tẹ́ ẹ bá ti rí epo asín pẹ̀lú atare, tó bá jọkùnrin á lo 9, tó bá jọbìnrin á lo 7. Ẹ wá lọ papọ̀, ẹni káwọn àgbàlagbà bá yẹn fi ṣe kankan. Mo rí yín náà, àǹtí mi tí àjọ máa ṣètò eléyìí tẹ̀mí mú wá mo jùlẹ̀ yẹn, ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́. Àwọn àgbàlagbà wà ń bì, àwọn àgbàlagbà wà ń bì. Ó ṣeé ṣe ká tó ṣe tán, 5 ni wọ́n yọ̀ǹda fún mi lẹ́nu. Mo ti sọ méjì, mẹ́ta yòókù láàrin tí mo kí n rewind ẹ̀ kálẹ̀ àwọn tó fi ń jẹun ẹ̀ bá yẹn bá jẹun jẹ. My sister, over to you.
All right, thank you very much. It was eventful, it was fun, it was so nice. I remember that last year I was here till very late in the night. And today is not going to be an exception, yeah? Yes, today is not going to be an exception. Today we are making history again, celebrating the Olokun Festival 2024. And I want to say a very big welcome to all the cultural groups that are here. I can see the Edo Cultural Group there, the drummers, yeah, I see you. Yes, I can see all our very important invited.
Welcome. I don't want to say Ẹ káàbọ̀ because my colleague already spoke Yoruba, so let me stick to my welcome, welcome in English language. And let me look to my left. Daddies and mommies, welcome, welcome, sirs, welcome, mas. Thank you very much for coming to this occasion. I want to promise you that this year it's going to be even more, more eventful. This year promises to be more eventful, and here today we are going to be praying for economic growth, wealth, because the theme of this year's Olokun Festival is Aje, and Aje means wealth. A lot of it, a lot and lot of it. Aje means riches, a lot of it, lot and lot of it. Yes, we can see what is happening in the country today. It's as if the country is, you know what, but anyways, as long as you're here at Olokun Festival 2024, you are covered. Your economic growth is covered. Ibikunle, am I speaking your mind?
Very well.
Aha. Now, that thing that you said the other time, you said they should take tomato, they should take ataro, they should take tomato, they should take palm oil, palm oil, Groundnut oil.
Kì í ṣe atarodo.
Do you want them to make stew? You want them to make stew?
Wọn àgbàlagbà lótú ilẹ̀ Yorùbá, wọ́n ní ewé ń bẹ, egbò wà. Olúbíkin ló kọ́kọ́ jáwé, Ọ̀sán Ìbíkin ló kọ́kọ́ wẹ̀gbò.
Take am small small.
Olúbíkin ló kọ́kọ́ jáwé.
Okay.
Ọ̀sán Olúbíkin, kì í ṣe Olúbíkin o, kì í ṣe Olúbíkin o.
Olúbíkin. Oh, all right. Olúbíkin.
Olúbíkin ló kọ́kọ́ já ìwé.
Ló kọ́kọ́ jáwé. Okay.
Olúbíkin, Ikin is from Ifa methodology.
Oh, now I know it. I'm just pretending.
Olúbíkin. Ọ̀sán Ìbíkin ló kọ́ wẹ̀gbò. Olúbíkin àtọ̀sán Ìbíkin, àwọn alálẹ̀ wa ni wọ́n. Ó ní bí wọ́n ṣe ń ṣe.
They are our ancestors.
Ancestor.
Thank you.
Ó ní bí wọ́n ṣe ń ṣe ìrọ̀rùn. Àwọn òyìnbó náà dé, wọ́n dàrú.
Olú Ìlàwọ̀, yèyé gbogbo Ìlàwọ̀, ẹ pẹ́ fún wa o. Yèyé, wọ́n ní orúkọ là ń gbọba ládé. Yèyé Ṣẹ̀kínátù Ọmọlára, ẹ pẹ́ fún wa. Ẹ nírọ lọ́wọ́ o, ẹ nírọ lẹ́sẹ̀, àìsàn tí ò ọba Ọlọ́run ò ní fi kàn yín. Tá a bá wá rí ẹnikẹ́ni tàbí obìnrin tó tinú obìnrin jáde tó bá wá ń bínú yín pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ó ń bí òun nínú, inú àjàlẹ̀ lòkété tí ń tọ́mọ ẹ o. Ní agbára Ọlọ́run, kò sọkùnrin ní kò sóbìnrin ní wọ́n máa kọlẹ̀ bò mọ́lẹ̀ yìí.
Àṣẹ.
Kò sọkùnrin, kò sóbìnrin ní wọ́n máa kọlẹ̀ bò mọ́lẹ̀ yìí.
Àṣẹ.
Nítorí bẹ́ẹ̀ ṣe ń ṣe ó. Ẹ wo ọdún tẹ wá ṣe, ẹ ní fi ṣàṣemọ́ o. Ìwòye ọdún tó ń bọ̀, ní agbára Ọlọ́run, gbogbo ẹ máa ní àlékún owó, àlékún ọmọ,
Àṣẹ.
Àṣẹ.
àlékún àlàáfíà.
Àṣẹ.
Tí ẹ bá bọ̀ lọ́dún tó bọ̀, lágbára Ọlọ́run, tí ẹ bá ti gbọ́ pé yèyé Olókun wọ́n bọ̀ wá ṣọdún Olókun báyìí, gbogbo lọ.
Àṣẹ.
Gbogbo yín pátá, ẹ̀ gbé mọ́tò wá.
Àṣẹ.
Gbogbo yín, ẹ̀ kọ́lé mọ́lé.
Àṣẹ.
Àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà, ọ̀nà yín báyìí a máa rójú.
Àṣẹ.
Ọ̀nà yín aráyè.
Àṣẹ.
Ní ọlá màmá wa Olókun, yèyé Olókun, àwọn náà fi sí mi lẹ́nu, wọ́n ní kí n máa sọ fún yín pé gbogbo òkè ìṣòro ẹnìkọ̀ọ̀kan tó gbé débì, ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Àṣẹ.
Gbogbo nǹkan tó ń dun oníkálukú lọ́kàn, èyí tó gbé dé Olókun ní ọjọ́ tèmi yìí, ní agbára Ọlọ́run, tó bá dọdún tó ń bọ̀, onítọ̀hún bọ̀ wá ṣe ìdúpẹ́ yìí.
Àṣẹ.
Ìdúpẹ́ ni gbogbo yín bọ̀ wá ṣe ní ọdún tó ń bọ̀. Ẹni tó gbé ìṣòro ọmọ bíbí tó gbé wá síbí, ní agbára Ọlọ́run, tó wá máa fi dìwòye ọdún tó ń bọ̀, ó máa gbọ́mọ wá dúpẹ́ bí.
Àṣẹ.
Owó ni tí wọ́n gbà àti jẹ àti mu ó di wàhálà. Ní agbára Ọlọ́run, lágbára Olókun tí à ń ṣe lénìí, tó wá máa fi dọdún tó ń bọ̀. Yèyé Olókun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọdún tí mo wá ní ọdún tó kọjá yẹn, mo mọ̀ síre.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àṣẹ.
Bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn.
Àṣẹ.
Yèyé o, ẹ wá nífẹ̀ẹ́ eléyìí ṣàṣemọ́.
Àṣẹ o.
Gbogbo àwọn tó rọ̀gbà yìí ká ní agbára Ọlọ́run. Ẹ ní já níwájú báyìí, àwọn náà ní já lẹ́yìn yín.
Àṣẹ.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tó ń dúbẹ̀, bó ṣe máa máa rí láéláé nìyẹn.
Àṣẹ.
Àbòsí ń tolókun, àbòsí ń tọlọ́sà.
Àṣẹ. Àṣẹ.
Bá a ṣe wí yẹn, á rí bẹ́ẹ̀.
Àṣẹ.
Èyí tá a sọ lẹ́nìí, á kàn wá lára.
Àṣẹ.
Nítorí jọ tán bí wa báyìí tán forí wa sọlẹ̀, wọ́n mú kọ̀ọ̀kan fi kàn wá lára.
Àṣẹ.
Èyí tí a sọ ní ọ̀sán yìí, á ṣe mọ́ wa lára.
Àṣẹ.
Ìjọ tán forí wa sọlẹ̀ báyìí, wọ́n mú ọṣẹ, wọ́n fi kàn wá lára.
Àṣẹ.
Gbogbo àwa olóyè tá a wá wá síbí ní agbára Ọlọ́run, ọdún tó ń bọ̀, oníkálukú wa tó mọ́tò sórí ẹ lẹ́yìn òní. Ìbí báyìí máa tún dùn jù báyìí lọ. Bó ṣe máa rí nìyẹn.
Àṣẹ.
Lọ sọ́dọ̀ àwọn màmá wa àti bàbá wa tó jẹ́ bàbá fún mọ́mì wa Yèyé Olókun, dádì wa ẹ̀
Àṣẹ.
Ẹ̀ ní dàgbàyà.
Àṣẹ.
Èyí tẹ́ máa lò ní ayé ìrọ̀rùn ni lò ó.
Àṣẹ o.
Mọ́mì wa bákan náà, èyí náà ẹ̀ pẹ́ fún wa o.
Àṣẹ o.
Wa ẹ̀ ní àìsàn tí ò ṣe é kù kàn yín o.
Nigeria, we hail thee, our own dear native land. No tribe and medieval in brotherhood we stand. Nigeria's all our proud to serve our sovereign motherland. Our flag shall be a symbol that truth and justice reign. In peace and battle honor, and this we count as gain. To hand to our children, our banner without stain.
Elédùmarè ọba tẹ́kẹ́ kárí ayé, abẹ́rẹ́ ètò lè ní o. Ojúkojú oríkórí tó bá ń bínú kó wọ́n bínú ṣe alẹ́ ní o. Gbogbo tá a bá ṣe lé ní, Olódùmarè bá wọn lẹ́yàṣẹ́ o.
Àṣẹ.
Gbogbo àdúrà tó ti gbà lé ní bá wọn lẹ́yàṣẹ́ o.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ ilé ayé, ìbá yín o, ìbá Elédùmarè, ìbá yín inú, ìbá àìsẹ́ ìbí, ìbá oṣó, ìbá àjẹ́, ìbá emèrè, ìbá ọkùnrin, ìbá obìnrin, àṣẹ ìbá yín lè ní o. Ẹ jẹ́ kí bàbá ọ̀sẹ̀ o.
Àṣẹ o.
Àti bẹ̀rẹ̀ lé ní báyìí, ọdọọdún là wá bí, àti wá bí ká tó wá bí lọ́dún tó ń bọ̀ o.
Àṣẹ.
Gbogbo àwọn tó débí lọ́dún yìí, ẹ bọ́ ṣe débí lọ́dún nìkan padà lọ́dún tó ń bọ̀.
Àṣẹ.
Ẹ káwọn fi lè ṣàṣe mọ́ o.
Àṣẹ.
Elédùmarè gbọ́ o, Oòduà atẹ́rẹ̀ kárí ayé, ẹ ìbàrẹ̀ o, àṣebàlẹ̀ ní o, kí bá wa ṣe o, ìbá yèyé, ìbá bàbá, ẹ tó kó wa jọ náà, ó ti sọdún ìkósẹ̀ mi o, kó mọ̀ fẹ́ lè ṣàṣe mọ́ o, kó máa ṣe nínú owó, nínú ọlá, nínú àlékún ohun rere, kó máa ṣe o. Ìdá ayé ọdún bọ̀ gbogbo àtàwá bí nígbà ayé ọdún tó bọ̀, ohun rere ní ká máa gbé ṣe o. Ẹni tí ò tí kọ́lé kó máa kọ́, ẹni tí ò tí ra mọ́tò kó máa ní, ẹni tó wọ́ ohun rere kó máa tẹ̀ lọ́wọ́, ẹni tó wọ́ oyún kó so oyún fún o, ẹni tó ń wọ́ ọmọ kó sọ ọmọ fún o, ẹni tó ń wọ́kọ kó sọkọ fún o, ẹni tó ń wájé kó sajé fún o, káwọn fẹ́ lè ṣàṣemọ́ o. Gbọ́ Elédùmarè, àṣẹ ti gún o, gbogbo táwílẹ̀ ní ó ti dàṣẹ, ó dàbà lé èṣù, èṣù gbọ́ o, ó lé oríta, gbogbo táwílẹ̀ ní bá gbọ́ lẹ́lẹ́ àṣẹ o, ó ti dàṣẹ, àṣẹ ti gùn, bẹ́ẹ̀ ló máa rí o, ó ti tó.
Ẹ jẹ́ sọ pé àṣẹ o, àṣẹ balẹ̀ o.
Thank you very much.
Nígbà wáṣẹ̀, wọ́n á ní ọ̀tún lórí títí ló bọ́ sí pàdé, òsì wá rìn gẹ̀rẹ̀ ó bọ́ tún pàdé. Ó ní kí ló dé tá a fi pàdé pàdé ara wa, ó làtọ́tún àtòsí. Ọwọ́ méjèèjì la fi gbórúkọ fún lọ́rọ̀ ẹni. Mo gbé òṣùbà fún yín o, mo gbé òṣùbà fún yín o. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ jókòó.
Please, all the drummers standing, kindly take your seats.
Okay, àwọn wọ́n wúre.
Okay.
Wọ́n ń ṣe.
Okay, they are giving honor to the king. It's very necessary. Well supported. It's necessary.
Nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe ń ṣe rèé o.
Yes, so I know, right?
Kò ní rún wá, kò ní rẹ̀ wá o.
Àṣẹ.
Mr. No, ẹ ní sùúrù. Ìṣẹ́jú 5 sí 10 ni wọ́n. Wọ́n ti mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Dámiláre Agbáṣàga Ifẹ̀ Òǹdáyé. Wọ́n ní ìṣẹ́jú 10 lè máa lọ, ẹ jọ̀ọ́, pápápá. Ìṣẹ́jú 7 pápápá. Àwọn bàbá olóyè.
Kábíyèsí.
Ẹ kó wájú. Ẹ kó wájú.
Okay, I love the way the chiefs give honor to the king.
Wájú.
It's so amazing and beautiful, don't you think? I mean, so nice to watch.
Èyí tí wọ́n ń ṣe yẹn nígbà wáṣẹ̀ dídí sí Ìláwọ̀ ò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ìláwọ̀ ò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ìlú àwọn akọni ni Ìláwọ̀. Ìlú àwọn akọni ni.
Ìlú àwọn akọni.
Akọni ni.
Akọni, that's the warlords, yeah?
Yes. Àwọn akọni.
Thank you very much.
Ah. Wọ́n ní àdínkù wọ́n. Money don plenty o. E don plenty o.
Na you, biko. Make I speak Pidgin from my place. Na you, biko.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ayàwòrán, tí wọ́n bá ti ṣe tán, ẹ kó lọ́nà, ẹ kó. Kábíyèsí, ní éèjì ọmọ yìí nínú kí n máa tọ̀ lé ńgbà yẹn. Mi ò gbọ́dọ̀ parọ́, mo kàn lè tóbi sìn. Mo tọ̀ lé títí wọ secondary school. Lọ́ba lè dé ń bì ní. Lọ́ba.
Iye tó yẹ mẹ́ o,
Pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣé o. Thank you. Thank you. Edo Cultural Troupe, appreciate you. Thank you. Thank you.
Mo ṣèbà fún Elédùmarè, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn, alágbádá iná, aláwọ̀tẹlẹ̀ oòrùn, ọba lónìí, ọba lánàá, ọba títí ayérayé. Kábíyèsí Elédùmarè o, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Mo ṣèbà gbogbo igba irúnmọlẹ̀ pátápátá. Mo ṣèbà ọba ìlú Èkó. Mo ṣèbà àwọn alálẹ̀ ìlú Èkó. Mo ṣèbà ọkọ mi, Ọba Professor Alexander Olúṣẹ́gun MacGregor, Olú Orílẹ̀ Ìlàó Ẹ̀gbá. Kábíyèsí o. His Excellency, the President of the Federal Republic of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu, the Executive Governor of Lagos State, Mr. Babajide Sanwo-Olu, His Imperial Majesty, Ọọ̀ni Adéyẹyè Babátúndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá II, Ọọ̀ni of Ilé-Ifẹ̀. The Oba of Lagos, His Royal Majesty Ọba Rilwan Akiolu, His Royal Majesty Ọba Professor Alexander Olúṣẹ́gun MacGregor, Olú of Orile Ilao, Egbaland, my darling husband. The White Cap Chiefs of Lagos, royal fathers and mothers, diplomats, captains of industries, gentlemen and women of the press, priests and priestesses, devotees of the Ìṣẹ̀ṣe. I am truly honored to welcome you all to the 2024 edition of the annual Olokun Festival Lagos. It is indeed a privilege to have you join us today as we celebrate this remarkable event, which embodies the richness and vibrancy of the Yoruba culture. The Olokun Festival has long been a beacon of pride, a celebration of cultural heritage that showcases the grandeur and diversity of the Yoruba people. This year's edition holds a promise of unparalleled grandeur with its theme, Aje, which means wealth in English. We're dedicated in demonstrating our commitment to preserving and celebrating our history in ways deserving of admiration and global recognition. It is with great pleasure that we gather here today to celebrate the heart and soul of this year's festival, an aspect that unites us in a tapestry of shared values and beliefs, the procession and rites, which we believe is not only paying homage to the venerable Òrìṣà Olokun, but an act of beseeching for prosperity and economic growth, especially during this period of economic hardship in our dear nation. The Òrìṣà Olokun is a guardian of oceans and harbinger of wealth, stands as a symbol of our aspirations for abundance and growth. With hearts full of reverence and hope, we come together to beseech blessings upon our land, seeking the means to cultivate prosperity and forge a path towards a brighter future. As we offer our prayers today, we strengthen the bonds that connect us not only to our traditions, but also to one another, fostering a sense of unity and shared purpose.
Today's celebration is a reminder that while we evolve with the changing times, our roots remain firmly planted in the soil of our history. Our commitment to upholding these sacred practices serves as a beacon, guiding us through the ebbs and flow of modernity while preserving the essence of who we are. As we immerse ourselves in this year's festival, let us reflect on the power of prayers to transcend the mundane and elevate our collective spirit. May the blessings we seek extend beyond this gathering in a tapestry of prosperity and success. It is with great honor that I celebrate the profound contributions of a visionary leader for his support and guidance. My darling husband, His Royal Majesty, Oba Professor Alexander Olusegun MacGregor, an icon who stands as a beacon of inspiration, a driving force behind the foundation's tireless efforts to preserve and share our cultural treasures with the world. Before I conclude, I would like to extend a special word of appreciation to our partner, the Grand Oak Limited, makers of Seaman's Aromatic Schnapps, for their unwavering support and commitment over the years. To the great members of the Ile Olokun Foundation, I say thank you for the love and support. Without your love and dedication, we wouldn't be here today. To believers of the Ìṣẹ̀ṣe and cultural enthusiasts who have come from far and wide to celebrate this great Orisha, the Orisha of wealth and economic growth, I say continue to believe in Olodumare and the promotion of our cultural heritage. Once again, thank you all for being here and for supporting the Olokun Festival 2024. Let us make this celebration a resounding success and a lasting testament to the power and beauty of our heritage. In conclusion, I extend my heartfelt gratitude to my family, friends, and every one of you for gracing this occasion with your presence. Let us embark on this journey of celebration, enlightenment, and unity as we honor our past and embrace our future with open arms. Thank you all, and let the Olokun Festival commence. Ajé Olókun á gbè wá o. I remain your Royal Highness, Olórí Yèyé, Ambassador Dr. Omolara Fashola MacGregor.
A resounding round of applause for Yeye Olokun the world. Thank you very much, ma'am.
Thank you.
For being a DJ, DJ, bring it on.
Hold it, hold it. Also hold it.
DJ, bring it on. Thank you.
Olórí, for celebrating your ancestors, something surprising is coming right now. Please, there's a presentation for you here.
Yes.
By Mr. Femi Could you please step to the stage?
Mr. Femi Hassan.
Please put your hands up for this young, amazing gentleman.
Make your way to the stage. He has a special presentation for you.
Olórí, I know this is a surprise. I know you don't expect it, but it's a surprise. I know it is a pleasant surprise. Can you see? Something surprising is about happening here. Oh yeah, please unveil this. Let us see what your
The king, tí adé pẹ́ lórí, tí bàtà pẹ́ lẹ́sẹ̀, kábíyèsí, I give honor to you, and I give honor to my auntie, which is the queen. Yes, I was not being around for some time, but when I came back, I found out that I missed a lot of stuff. So I was just looking at it, what can I give to her when I found out that she was having an event today? So I came because there's nothing you can give her. But I just look at it that there's something I used to see. There's something I used to see always on our wall. I just look at it and I call one of my friends that please help me out with this. So I came down here to present it to her and to the Kábíyèsí, tí adé pẹ́ lórí, tí bàtà pẹ́ lẹ́sẹ̀, Kábíyèsí.
Ajé o, ògúngúlù sọ
Put your hands together.
Wow,
this is sweet. This is sweet. Please put it up. Put it up, Kábíyèsí. The most handsome Kábíyèsí I've ever seen.
Wow. I love love.
Okay.
I love this. This is beautiful.
Kábíyèsí. Kábíyèsí is smiling.
Kábíyèsí and Inside the picture.
Kábíyèsí is smiling. Okay. Now, Uncle, you take this gift along with Olori to meet Kábíyèsí. Oya, take it to the palace of our Baba ti Kábíyèsí.
Thank you very much.
Ẹ ṣé, dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó jẹ́ kí òní yìí kó ṣeé ṣe. Ìbà fún Olódùmarè, àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run. Today is a wonderful day. Just look around you. Olókun ti gbè wá, Olókun á gbè wá o.
Àṣẹ wá.
What we're doing today is a festival in honor of our tradition, our customs, our culture. Èyí tí àwa Yorùbá ń pè ní ìṣẹ̀ṣe. Nínú ìṣẹ̀ṣe wa la ti ń rí àṣà, la ti ń rí ìwà, la ti ń rí ẹ̀sìn ìṣẹ̀ǹbáláyé. Gbogbo ohun tí a rí lénìí, Ọlọ́run Olódùmarè náà ló dá. And forgive me, I'll mix some English verbiage with some Ẹ̀gbá or Yorùbá. Ìtẹ́ bá fẹ́ náà lọ́wọ́ fún yín.
Bàbá wo jẹ́ ló ṣàwó bẹ́ẹ̀ ló ṣàwó tó fẹ́ bẹ́ẹ̀ kó máa lọ.
Ṣé ẹ ti rí, the beauty of today is that we've come together We recognize our culture, customs, and tradition. Something that can never be taken away from us, regardless of what's going on around the world. Everywhere in the world, you see problems on the right, on the left, and everywhere. But one thing that is impossible to take away from us is our culture. Is our culture. And in our culture is the DNA tí Ọlọ́run fún wa, òun ni ìṣẹ̀ṣe wa. That is our originality. That is our DNA. And that's why we say, before anything, ìṣẹ̀ṣe is first. In Yorùbá ní ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làkọ́kọ́. Bó ti wùlẹ̀ bá bó ṣe wù wá bá ṣe pé a gba ẹ̀sìn míì o, a gba Kìrìsìtẹ́nì, a gba Mùsùlùmí, a gba ìyẹn ò ní pé kí ìṣẹ̀ṣe wa kó parun. And I am so thankful today for my God-given beautiful wife, Olórí, tó tún wá jẹ́ ọmọ olókun. How lucky I am. Ẹ̀yin Ìláwọ̀, Ìláwọ̀ ọmọ jóbojìyàn, ẹ̀yin ọmọ Ìláwọ̀ gbèjú níjà, a kú oríire o, ẹ̀yin aṣòro ṣàgẹmọ. In my kingdom, we are ancient, very, very old kingdom. Even before the formation of Abeokuta, my kingdom existed. So we know the importance of tradition and customs. It's in our DNA. If I were to tell you the number of things that make manifest in my kingdom, that will tell you that, you know, there's only one God, Almighty God, and everybody else is n tá à ń pè ní àrólé àbí aṣojú Olódùmarè. Ẹlòmíì ó lè má yé wọn, ṣùgbọ́n we're standing here today demonstrating the presence of God. Ọlọ́run tó dá òkun, tó dá ọ̀sà, tó dá ènìyàn, ló tún wá dá àwọn tí ó fi ṣe aṣojú gbogbo ohun tóun dá sáyé yìí. Ọlọ́run ló fi Olókun tí à ń recognize lénìí, Ọlọ́run náà ló dá wọn. Ọlọ́run dẹ̀ ní tá a bá pe ẹnikẹ́ni tí òun dá, tá a bá pè é pẹ̀lú ohùn mímọ́, òun á jẹ́ wa. Olókun á gbè wá o. Olódùmarè á wà pẹ̀lú wa. Gbogbo àdúrà tí a bá gbà lónìí ní àṣẹ Olódùmarè, Olódùmarè á mú lọ sílé àṣẹ fún wa. Olókun á mú lọ sílé àṣẹ fún wa. Gbogbo wa ká rántí wípé ìṣẹ̀ṣe wa, àwọn olóyìnbó ń pè ní DNA, ẹlòmíì lè má mọ ìtumọ̀ ẹ̀. Ní tó wà nínú ẹ̀jẹ̀ wa tí a ò fojú rí, Ọlọ́run nìkan ló fi síbẹ̀, Ọlọ́run dẹ̀ ló mọ̀. Tílẹ̀ Yorùbá, òun ni àwọn nǹkan ìṣẹ̀ṣe wa. Ká mọ́ gbàgbé pé ìṣẹ̀ṣe Yorùbá là ń ṣe. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, kẹ́ gbárùkù ti gbogbo àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe wa, ká máa fi àtìlẹ́yìn, ká máa tì wọ́n lẹ́yìn, ká máa ṣe bóyá bá ṣe ń ṣe láyé àtijọ́, kó lè rí bóyá kó ṣe rí. Òun náà là ń ṣe lénìí. So again, for the people out there who are not Yoruba, you're one of us o. I'm not saying Yoruba is the only blessed people, but this is our spirituality. This is what God has given us. We recognize it, we embrace it, and we're happy that it is the root of all solutions.
Ọmọ Ògúnwùsì, ìwọ ni bàbá wọn ní Sókótó ní nílẹ̀ Kàfàṣà ní, ìwọ ni bàbá wọn. Olúṣẹ́gun Ṣàdó lórí odò. Ọmọlọ́lá ní bàbá wọn. Ọmọlọ́lá, Ọmọlọ́lá, Ọmọlára, ọmọ Fáṣọlá. Níre níre, níre níre là ń sọ̀rọ̀ àkàrè. Ọmọ Fáṣọlá mọ̀ pé níre níre.
Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ.
Ìrẹ́tàrẹ ìdí tiẹ̀ láàbọ̀.
Àwọn ayé òní tẹ̀ wá. Níre níre, níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ.
Ọmọ Fáṣọlá mọ̀ pé wípé níre níre.
Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ.
Ìyàtàrẹ ìdí tiẹ̀ láàbọ̀.
Àwọn ayé òní tẹ̀ wá. Níre níre, níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ.
Ọmọlára wa o, ọmọlára
Wa o, adùnbárin má tòṣì, Olúwa ò ní jẹ́ ó tẹ́.
Ẹni pé ó tẹ́ o,
Orí ẹ̀ yìí o,
Ee, orí òye o,
àkóyọyọ ló máa pa.
Nítorí Olúṣẹ́gun Lágírígà máa gbọ́ wípé Ẹ̀gbá ń jayé láì fi tẹ̀gàn ṣe. Sáwọn ní bàbá, sáwọn ní bàbá, fáwọn tó bọ̀ Abẹ́ bá fẹ́ mọ́lùmọ́,
lẹ́yìn o. Ẹ lọ ṣèbà f'Olúmọ.
Bẹ́ bá fẹ́ mọ́lùmọ́,
Ẹ lọ ṣèbà f'Olúmọ.
Bẹ́ bá ti dé kìjà,
Ẹ súré wá pa ọ̀tún ẹ.
Bẹ́ bá ti dé kìjà.
Ẹ súré wá pa òsì ẹ.
Ànáwó lẹ ò gbé gbà,
Ẹ ò ní gòkè o.
Ànáwó lẹ ò gbé gbà,
Ẹ ò ní gòkè o.
Ayá àkàmọ́dé nàdé ẹ́.
Ìgbé sísìn, ìgbé sísìn kì í lè lọ́dọ̀wọ̀ ọwọ́ bàbá ìsìn.
Ẹ̀yìn làbá olè ó sì máa rọ̀. Bàbá pé sẹ́lẹ̀ rú àgbo. Àgbàrá àgbo. Sẹ́lẹ̀ rú àgbo. Àgbàrá àgbo. Yàsùfù ìwò bàrẹ̀ ìyàwó rẹ̀. Ẹ̀mí bàbá bàrà sílé Ọ̀ṣun làákòwé mọ́. Yèyé máa gbáyé máa gbọ́ pé sẹ́lẹ̀ rú àgbo. Àgbàrá àgbo. Sẹ́lẹ̀ rú àgbo. Àgbàrá Èṣù ò ní ṣe o.
Èṣù ò ní ṣe Gbogbo ẹ̀yin tí a bá ṣe kó èṣù kúrò.
Ọmọ ọdún ọdún ọmọ ni. Ọ̀sẹ̀ kọ̀tálé.
Èṣù ò ní ṣe mí o.
Ọ̀sẹ̀ kọ̀tọ́de. Inú àdùnkálẹ̀ o. Èṣù ò ní ṣe gbogbo yín o.
Èṣù ò ní ṣe
Àwọn ọlọ́dẹ àwọn alẹ́ mi.
Èṣù ò ní ṣe wá.
Àwọn ọlọ́dẹ àwọn alẹ́ mi o. Ìgbàlá ọmọ yìí o. Kábíyèsí bàbá. Inú rẹ̀ á dùn kálẹ̀. Wà á pẹ́ lọ́pẹ́ ṣe pẹ́. Wà á dẹ́pẹ́ bí ara rọ̀. Ikú ò ní ọ̀pá o. Àrùn ò ní ọ̀ṣẹ́ o. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ pátá èso ọ̀bọ̀ ṣẹ́ wọn ṣẹ́.
Arádìmú aróníkò, ìbọn lọ́gẹ̀dẹ̀ níyà wa. Arádìmú aróníkò, Arádìmú aróníkò, ìbọn lọ́gẹ̀dẹ̀ níyà wa. Arádìmú aróníkò. Aróníkò,
ṣe bá lọ́gẹ̀dẹ̀
òkúta ńlá ṣe lè gbára tó. Gbòòrò mi, gbòòrò mi, gbòòrò títì, ó tó bó ti bì. Ó gbòòrò yẹ̀wò. Bá ti wà, ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́, lóko ti kú. Ọdún lóde, lóde la mi ṣe. Lóde, lóde la mi ṣe. Àwa kì í yàgà, àwa kì í yàgò. Lágbàjọ́ bó ṣàwà làwa fọdún ṣe. Ọdún lóde, lóde la mi ṣe. Ọdún lóde, ọdún lóde, lóde la mi ṣe. Àwa kì í yàgà, àwa kì í yàgò. Adájọ́ fúnra wa làwa ń fọdún ṣe. Ọdún lóde, ọlọ́gẹ̀dẹ̀ rè o, òde olùpàdé rè o. Àwa mi ṣeré ayọ̀ bàbá láyé. Àwa mi ṣeré ayọ̀ bàbá láyé. Ọba ìlú ẹ kú ọdún. Ìjòyè Èkó ẹ kú ọdún. Ọmọ Èkó ẹ kú ọdún. Ọdún yìí ṣọdún ìjà kàkóra pọ̀.
Bàbá TV.
Ọmọ Àjòjì àtẹ́gìrì.
onílẹ̀ tẹ̀ jẹ́jẹ́.
Ilẹ̀ tẹ̀pà.
Ẹgbẹ́ ọmọlógún.
Àdámọ̀ ìṣàtìṣẹ́lẹ́mọ̀ṣọ́ àkéré.
Àwa nílò bólóde ṣòde.
Òde ire.
Àwa nílò bólóde ṣòde.
Àwa nílò bólóde ṣòde.
Òde ire.
Ìbà ọba Èkó. Ìbà ayé. Ìbà ọba Èkó. Ìbà ayé. Ìbà olórí ẹ̀yọ́. Wàkúrà máa jórí ìṣó ajá ìjà wọn lẹ́yìn ẹ̀rọ.
Àwa nílò bólóde ṣòde.
Òde ire.
Àwa nílò bólóde ṣòde.
Àwa nílò bólóde ṣòde.
Tábà TV. Tábà TV. Ẹgbẹ́rẹ́ gbàdán.
Òṣàgbésòdì.
Àbójúpò.
Àbójúwà.
Àbójúpò.
Àbójúwà.
Àbójúpò ìmọ̀kan.
Yẹ̀rì yẹ̀rì.
Ọkọ̀ ti kú.
Ilẹ̀ tẹ̀pà.
Tẹ̀sán abẹ́rẹ́ ìjọba rẹ̀.
Ó ṣe wọ̀.
Ọkùnrin àtẹ̀yẹ́jẹ́.
Àjòjì àtẹ̀ gìrìgìrì.
Òyìnbó ló ní Jésù
Jésù sábàrúmọ́ oníkùúrà ni o. Òyìnbó ló ní Jésù sábàrúmọ́ lóníkùúrà ni o.
Ọ̀rúnmìlà ló lè kó.
Àdìmú ló lè kó dé fẹ́lẹ́. Àdìmú ló lè kó, ló lè kó títí lọ́dẹ fẹ́lẹ́. Òyìnbó ló ní Jésù sábàrúmọ́ lóníkùúrà ni o. Wọ́n bá fẹ̀sọ̀ mú adára, òun àbá fẹ̀sọ̀ mú ájúṣe.
Ohun àbá fẹ̀sọ̀ mú.
Òun àbá fẹ̀sọ̀ mú.
Kábíyèsí Elédùmarè, ọba tẹ́rẹrẹ kárí ayé, ọba lánàá, ọba lẹ́ni, ọba àgbọ́ká tó wí, ọba mọ̀ká tó béèrè, kábíyèsí ẹ o. Kábíyèsí ọba Rìlíwánù Àrẹ̀mú Oṣuọlálé Akíolú Elékòó tìlú Èkó.
Kábíyèsí.
Kábíyèsí bàbá wa Ọba Saheed Elégùṣì ti Ìkàtẹ́ tìlú Ìkàtẹ́ lórí.
Kábíyèsí.
Ìbá ọba onírù. Ìbá Òjòmú láṣẹ.
Ìbáṣẹ.
Ìbá kábíyèsí ọba Magígọ́. Ìbá ilé ìlú ayọ̀.
Kábíyèsí o.
Ìbá gbogbo àwọn orúmọlẹ̀ tá a sì olókun ni o, ọlọ́sà ni o, ọ̀pá ni o, Ọ̀ṣun ni o, Òṣùgbó àkàlà, gbogbo orúmọlẹ̀ tá a sì ìbá ilé ìlú ayọ̀.
Ìbáṣẹ.
Ìyá wa Fáṣọlá Ọmọlára, yèyé olókun.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.